Lúùkù orí 9 láti ẹsẹ̀ 1. Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ, ó sì fún wọn ní agbára àti àṣẹ lórí àwọn ẹ̀mí èṣù gbogbo àti láti wo àrùn sàn. Àwọn iye àwa tá a gbàgbọ́ nínú orúkọ Kristi, Jésù ti fún wa ní agbára, pàápàá jùlọ tá a bá ka inú ìwé Máàkù, tá a bá lọ sínú ìwé Máàkù orí 16, nígbà tí Jésù Kristi tó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jáde láti lọ wàásù ìhìnrere lẹ́yìn ìgbà tó jí dìde kúrò nínú òkú, nǹkan kan pàtàkì wà tí Jésù Kristi tó sọ níbẹ̀ lẹ́yìn ìgbà tí ó jí dìde kúrò nínú òkú. Tá bá ka ìwé Máàkù orí 16, tá bá ka ẹsẹ̀ 15, ó ní pé ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere mi fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́ tí a sì tẹ̀bọmi yóò là, ṣùgbọ́n ẹni tí ó bá kọ̀ tí kò gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. A rí i pé kò sọ wípé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó ń jẹ́ òṣìṣẹ́ ńlá Ọlọ́run jàǹkànjàǹkàn, kò sọ bẹ́ẹ̀. Nǹkan tó sọ ni pé ní ẹsẹ̀ 17, ó ní pé àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Ní orúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fi èdè tuntun sọ̀rọ̀. Tá bá ka ẹsẹ̀ 18 tí ó tẹ̀lé, ó ní pé wọn yóò gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì jẹ májèlé kò ní pa wọ́n rárá. Àwọn yóò máa gbé ọwọ́ wọn lé aláìsàn, ara wọn yóò sì dá. Ǹjẹ́ rí báyẹn? Yẹn ni pé ó ní pé gbogbo wa pátápátá bá ti gbàgbọ́ pé àwọn àmì tí ó máa tẹ̀lé wa lélẹ̀ yẹn ni wípé àmì bá ṣe mọ onígbàgbọ́ ò ní wípé wọ́n lè gbé ọwọ́ lé aláìsàn, ara wọn yóò sì dá. Nítorí náà agbára ìwòsàn àti fi fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìyẹn ni pé kì í ṣe wípé bóyá a lè gbàgbọ́, a lè gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn tara wa nìkan, ṣùgbọ́n a lè gba Ọlọ́run gbọ́ láti lè gbàdúrà fún ẹlòmíràn, láti lè gbọ́wọ́ lé ẹlòmíràn kó sì gba ìwòsàn. Ìyẹn ni wípé eléyìí sì ṣe pàtàkì fún gbogbo àwọn onígbàgbọ́ láti mọ̀. Ìdí ẹ̀ tí mo fi sọ eléyìí ó ní wípé ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn wà tó jẹ́ wípé tí a bá wà nínú ìṣòro kan tàbí òmíràn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìlera, a máa ń sọ wípé bóyá ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ wípé bóyá a fẹ́ pè, bóyá àwọn bàbá wa nínú Olúwa, a fẹ́ pè wọ́n wípé bóyá kí wọ́n bá wa gbàdúrà fún ẹni ẹni báyìí, tàbí bóyá kí wọ́n bá wa gbàdúrà sínú omi, tàbí kí wọ́n gbàdúrà sórí aṣọ ìkélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tó bá yẹ kí bóyá àṣẹ ìgbàgbọ́ tó jẹ́ wípé àṣẹ ìdí onígbàgbọ́ tó jẹ́ pé àti ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tá àti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tí gbàgbọ́ wa ò tí ì fẹsẹ̀ rinlẹ̀, a lè sọ pé bóyá ìyẹn tiẹ̀ ó tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó ń jẹyọ nìyẹn, tó jẹ́ pé nǹkan tó ń lọ nìyẹn. Ṣùgbọ́n tó jẹ́ pé bóyá ara ti di onígbàgbọ́ fún ọjọ́ pípẹ́ díẹ̀, tó sì jẹ́ wípé bóyá a ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ pé a ti ń jẹ́ kí ìgbàgbọ́ wa tó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, irú ẹ̀ ò tọ́ mọ́. Torí pé àmì wípé èèyàn ń dàgbàsókè nínú ìgbàgbọ́ ò ní wípé ó lè ṣe iṣẹ́ tó yẹ pé Ọlọ́run gbé lé lọ́wọ́. A rí i pé téèyàn bá jẹ́ ọmọdé nípa ti ara náà, a rí i pé kò ní ṣe iṣẹ́ tó lè ṣe òpó, nítorí pé kò sí agbára rẹ̀ kò tí ì dàgbàsókè láti lè rí wípé ó ní okun láti ṣe àwọn iṣẹ́ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni nípa ti ẹ̀mí náà, ẹnikẹ́ni tó bá ti di àtúnbí, ó dàbí ọmọ tuntun jòjòló nípa ti ẹ̀mí ni. Ṣùgbọ́n ìrètí Ọlọ́run ni pé ká máa dàgbàsókè nínú ẹ̀mí. Tá bá ti ń dàgbàsókè nínú ẹ̀mí, àmọ́ wípé à ń dàgbàsókè nínú ẹ̀mí ni wípé iṣẹ́ tí Ọlọ́run fi rán wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ó lè máa ṣe àwọn iṣẹ́ yẹn. Kí wọ́n kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, a ó tún lè ní ìgboyà láti máa ṣe àwọn iṣẹ́ yẹn sí i. A rí i pé tá bá tí bá padà sí ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 1 tí mo fi bẹ̀rẹ̀ yẹn, nígbà tí Jésù Kristi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó fún wọn ní agbára láti ṣe àdídá ara aláìsàn, láti lé àwọn ẹ̀mí èṣù jáde, a rí wípé nǹkan kan ṣẹlẹ̀. Tá bá wo ẹsẹ̀ 40, tá bá wo ẹsẹ̀ 40, ohun kan ṣẹlẹ̀ tó yẹ pé ó fẹ́ yanilẹ́nu díẹ̀. Ní ẹsẹ̀ 40, Bíbélì sọ fún wa, ó ní pé mo sì bẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ láti lé e jáde, wọn kò sì lè lé jáde. Nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí ni pé Jésù Kristi lọ sí orí òkè yìí padà. Nígbà tí Jésù Kristi lọ sí orí òkè yìí padà, ènìyàn kan wá tó yẹ wípé ẹ̀mí èṣù ń yọ ọmọ rẹ̀ lẹ́nu. Nígbà tí ó tó ń yọ ọmọkùnrin rẹ̀ lẹ́nu, nígbà tí ẹ̀mí èṣù ń yọ ọmọkùnrin rẹ̀ lẹ́nu, ó wá sọ́dọ̀ Kristi, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn Kristi ló bá. Nígbà tó bá àwọn ọmọ ẹ̀yìn Kristi, nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé ó bẹ̀ wọ́n pé kí wọ́n bá òun lé ẹ̀mí èṣù yẹn jáde kúrò ní ara ọmọkùnrin òun. Ṣùgbọ́n wọ́n tiraka, wọ́n gbìyànjú, wọ́n ṣe gbogbo ipá wọn, wọn ò lè lé ẹ̀mí èṣù yẹn jáde. Ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn tí ò lè lé ẹ̀mí èṣù jáde, Ní báyìí, àwọn náà ni Jésù Kristi fún wọn ní agbára láti lé ẹ̀mí èṣù jáde ní ẹsẹ̀ kìíní tá a kọ́kọ́ kà, ní orí kẹsàn ẹsẹ̀ kìíní tá a kọ́kọ́ kà yẹn. Kò pẹ́ lẹ́yìn ìgbà tí Jésù Kristi fún wọn lágbára ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. A sì rí pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò lè lé ẹ̀mí èṣù yẹn jáde. Kí ló fà á tó yẹ pé wọn ò lè lé ẹ̀mí èṣù jáde? Lóòótọ́ lóòótọ́, Jésù Kristi ti fún wọn lágbára láti lé ẹ̀mí èṣù yẹn jáde. A rí nǹkan tó fà á nísìnyí. Tá a bá wo ẹsẹ̀ 41, Jésù sì dáhùn wípé, ìran aláìgbàgbọ́ àti àrékérekè, èmi ó ti bá yín gbé pẹ́ tó, èmi ó sì ti ṣe sùúrù fún yín pẹ́ tó, fa ọmọ rẹ wá níhìn yìí. A rí i pé àwọn nǹkan tí Jésù Kristi tó dárúkọ yín báyìí ni pé ó dárúkọ àìgbàgbọ́, ó sì dárúkọ àwọn kan, ó ní pé èmi ó sì ṣe bá yín gbé pẹ́ tó. Ìyẹn ni pé ìwà láàyè Kristi ò ní nǹkan tó ń fún wọn ní ìgboyà tẹ́lẹ̀. Torí pé Kristi ò sí ń bẹ̀, a rí i pé wọ́n wá ní ẹ̀mí wípé àwọn lè lé ẹ̀mí èṣù yẹn jáde, nítorí pé kò sí ìgboyà mọ́. Nítorí náà, láti lé ẹ̀mí èṣù jáde, ó ní í ṣe pẹ̀lú, kò ní í ṣe pẹ̀lú pé bóyá a ti fún wa ní àṣẹ àti agbára nìkan, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú wípé a ní ìgboyà láti ṣe iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ká ṣe. Kí ló sì ń fúnyàn ní ìgboyà? Nǹkan tó ń fúnyàn ní ìgboyà òun náà ni wípé téèyàn bá ti gbàdúrà, kéèyàn lo àkókò dáadáa nínú àdúrà. Ẹni tó bá ti lo àkókò dáadáa nínú àdúrà, kò ń ṣe wípé àdúrà àwọn ò ní í ṣe pẹ̀lú wípé bóyá Ọlọ́run akàrìndé máa, kò ń ṣe Ọlọ́run là ń tiraka, là ń gbìyànjú láti bẹ̀ wípé Ọlọ́run àṣẹ, Ọlọ́run ṣe àmọ̀ pé ò fẹ́ ṣe, ṣùgbọ́n aṣáàwò wa kó ṣe kó láàánú lórí wa. Kò ń ṣe nǹkan tá à ń sọ nínú àdúrà nìyẹn. Nǹkan tá à ń ṣe nínú àdúrà ni pé à ń fúnra wa ní ìgboyà. Bíbélì sọ pé ó ní àdúrà olódodo ń ṣe agbára. Nǹkan tó fà á tí àdúrà olódodo fi ń ṣe agbára, ó ní wípé olódodo á ní ìgboyà, á ní ìgboyà, ìgbàgbọ́ àfẹsẹ̀rinlẹ̀ dáadáa nínú agbára Ọlọ́run èyí tí a ti fi fún un. Ìyẹn ni pé tó bá lo àkókò dáadáa nínú àdúrà. Nítorí náà, a rí i pé nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí kò ń ṣe pé wọn ò ní àṣẹ, ṣùgbọ́n kò sí agbára tí yóò bá àṣẹ yẹn lọ, nítorí wípé wọn ò tí ì gbàdúrà.